Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like, subscribe, and press on that notification bell so you will be notified for more upcoming videos. And if in the comment section, please no derogatory comments. Thanks for
Tí nǹkan kò sọ pé wò ṣe Yorùbá náà kan ló ṣe ìgbéró.
Mummy.
Wọ́n jọ ń ṣiṣẹ́ ó yẹ kẹ́ máa mọ́ kẹ́ máa ní understanding, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni.
Àní nígbà yẹn, màmá, nígbà yẹn, nígbà yẹn.
Mummy.
Gbogbo àwọn tẹ́rò pé ó bú yẹn tí ò dá sí ọjọ́
Mummy, ṣé ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà ló pa bàbá ọlọ́fà náà ni?
Ọ̀rọ̀ ẹ̀ ní no, bàbá yẹn, ọ̀rọ̀ yẹn ni bàbá yẹn sọ gbẹ̀yìn. Ọ̀rọ̀ yẹn ni bàbá yẹn sọ gbẹ̀yìn kó tó padànù. Ó gbé kó fi Yẹ̀mí lẹ̀ nígbà tó lóun máa mú Yẹ̀mí náà, ó máa lọ tìyẹ̀ tó ń bá Yẹ̀mí fò.
Bàbá kúkú tiẹ̀.
Pé Yẹ̀mí làwọn rí tó ń ṣe dáadáa fáwọn bàbá ọlọ́pàá ọ̀nà mọ̀ pé àwọn tó wà ń bẹ̀ sẹ́rí gbogbo àwọn bàbá bàbá, gbogbo àwọn bàbá, àwọn ìyá láyà, àwọn ìṣì tó wà lórí gbogbo wọn yẹn, tó bá ṣe orí burúkú wọn tó ṣe fíìmù wèrè wọn, gbogbo àwọn bàbá bàbá tó ń ṣe fíìmù dáadáa, tó ní nǹkan tó ń kọ nínú fíìmù, gbogbo náà ti lé pa gbogbo náà ti gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìlàjì nínú wọn bẹ̀ yẹn. Ẹ̀yìn Lizzy náà wà, nǹkan lè gbójú jáde ni. Lizzy ló ń jẹ gungun ẹja sí wọn lọ́rùn. Ìka ní gbogbo àwọn bàbá yẹn, gbogbo wọn. Ẹ wo bàbá kan tó ń pè ní Emmanuel, Austin Emmanuel, ẹ wo nǹkan tó ń fojú ẹ̀ rí, ẹ wo nǹkan tó ń fojú ẹ̀ rí. Ṣùgbọ́n lẹ́nìí kọ́ ìgbà tóun náà dúró torí pé Lizzy ti jàjàyè, òun náà gbójú bọ́ta, ló náà bẹ̀rẹ̀ wèrè wèrè ló lè support ẹ̀. Ṣé gbogbo àwọn bàbá yẹn, àwọn náà máa ṣiṣẹ́ yẹn lábẹ́lẹ̀, àwọn náà máa ṣiṣẹ́ yẹn lábẹ́lẹ̀, àwọn náà máa wá ṣojú fúrú àwọn bàbá àgbàlagbà, àwọn ìyá àgbàlagbà rọ́ tó ń ṣòṣì kiri, tó pé gbogbo wọn yẹn, àtúbọ̀tán ti wà níwájú fún wọn. Èmi ò rí irú ẹ̀rí bí industry ṣe pọ̀ tó, táwọn méjì tó wá ń bá tọ́dẹ̀ bá ṣe ọmọ kan láti 2016, tẹ́yìn bàbá yẹn wá pariwo síta. Ẹ wá rí ọ̀dọ̀nàdọ̀ tó ń sọ lẹ́jọ́ mẹ́ta yìí, ẹ ọ̀gá ẹ̀ ní kinní kan tẹ́yẹ̀ bá sọ jì méjì yẹn, irọ́ ni. Wọ́n ti rí pé Lizzy ti win ni ọ̀hún rí pa. Mo ti gbọ́ lẹ́nu ìkan rínú wọn tí Lizzy fún lówó tó sọ pé kí ló dé tó lọ gbèjẹ́, kí ló dé tó lọ gbèjẹ́ ẹni tó sì máa pa ọmọ yẹn. Dẹ̀ wá sọ fún Lizzy bóyá gbá náà ń pa, bóyá wo náà ń pa ẹnu ẹ̀ náà, gbogbo àjọ wà yìí, nítorí pé Lizzy ti na gbogbo wọn àna àna bójú. Lizzy dẹ̀ ń sọ á ní tó bá ti wá gba tiẹ̀ jẹ́ tán, wá lọ́ máa fi ẹ́ tọrọ bárà. Ẹ lọ wá ṣe Ọmọ abẹ́ wá tọrọ bárà.
Mummy, ẹ jẹ́ ká tí mummy, èrò pọ̀ nínú bọ́ọ̀sì o. Mummy, èrò pọ̀ nínú bọ́ọ̀sì tá a dẹ̀ ti dà ó lóhùn. Mà ẹ make
Ẹ a máa fi ẹ́ tọrọ bárà. Irọ́ ni gbogbo ẹ̀, irọ́ ni, ìka ni wọ́n. Tí bàbá Ìjẹ̀ṣà bá jáde, everybody lùbọ́dá bàbá Ìjẹ̀ṣà kọ́ ló mú jáde láyé àtàláfíà. Ìka náà ṣe fún màá yẹn.
Àmì o.
Ìka burúkú náà ṣe fún náà. Títí ìmárì ó má rí ọ̀já, ìka náà ṣe fúnra wọn nínú industry yẹn.
Náà mo ti sọ fún ọ ikọ́ mi kan, ẹ má sọ̀rọ̀ sí mà.
Ìka burúkú.
Ok ma, ok ma.
Ìka.
Ẹ jẹ́ àpàtẹ́wọ́ fún mummy. Ok, mummy fún mummy pass, ẹ sọ̀rọ̀ mà.
Ẹhẹ́n. Ẹ kú ètò.
Yes ma, yes ma, ẹ kàlẹ́ mà.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀, Ọlọ́run á dá ọmọ sí o.
Àmín mà. Àmín mà.
Gẹ́gẹ́ bí ṣe máa ń sọ, tíyàn bá fẹ́ tẹ̀lé tò, kéèyàn gbọ́ nǹkan táwọn tó wà ńbẹ̀ tí wọ́n ń sọ. Ọ̀rọ̀ tó bá ní làákàyè, tí ó bá dẹ̀ tí àwọn èèyàn dẹ̀ tó wà ńbẹ̀ tí wọ́n níbẹ̀rù Ọlọ́run, òun ni kókó.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣe rí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà tẹ́ ń sọ yẹn pẹ̀lú àwọn film industry àti àwa kan tá a kì í ṣe film industry tá a dẹ̀ jẹ́ Yorùbá, a máa ń ẹ̀rù máa ń ba Yorùbá jù. Àwa Yorùbá mélòó lẹ rí tí wọ́n lọ ń ṣe afẹ́ṣe kí lẹ fẹ́ tó ń gbé pé ká justice kan jáde bẹ̀tọ́ bá party, wọn á lọ party bẹ̀tí pé kí wọ́n jà fún ẹ̀tọ́ wọn, Yorùbá ò kì í jà fẹ́tọ̀. A níbẹ̀rù jù.
Kọ́ má pa mí, kọ́ má pa mí.
Kọ́ má pa mí. Even tọmọ gan bá fẹ́ lọ, má lọ bẹ́ẹ̀ o, má ṣe o. Ìjọ ò la fẹ́ ṣe yẹn dà nílùú Tá a wà yìí, wọ́n yìí ṣe riot nílùú kan ní US. Canada lèmi wà sìn. Wọ́n riot, ó lè rẹ́tọ̀ ẹ̀gbà. A gbọ́dọ̀ dìde ká fight fún right wa. Ta ló lè ṣe? Àwa Yorùbá ò lè ṣe, Yíbò lè ṣe o, Haúsá lè ṣe o, wọn ò kọ́ kú o. Bẹ́ẹ̀ Yorùbá ò lè ṣe é, màsámàjà ní wá, ẹnu la níbi tajà kàrà. Tí bàbá Ìjẹ̀ṣà tá à ń sọ yìí, tó bá yẹ pé àwọn group group kọ̀ọ̀kan tá ti pera wa jọ, tó ti ṣe, tó ti mọ̀ ní, bó tiẹ̀ jẹ́ once a month, kọ́ máa lọ create awareness. Ṣẹ́mọ̀ solidarity, a lè máa àwọn ẹlòmíín lè máa tiẹ̀ sí nínú justice for Mohbad àbí justice for Bàbá Ìjẹ̀ṣà, kó kàn jẹ́ pé any justice, kọ́ máa create awareness ipe kínní yìí àgbàṣẹ́ àgbàṣẹ́. Ah, tó bá ti ń ṣe ọjọ́ kan ọjọ́ kan, ààrẹ èèyàn tó máa think like us. Problem tí Yorùbá ní nìyẹn, àwa là ń ṣera wa. Ìyẹn number one. Number two, ṣe rí àwa òbí, ọkùnrin tó sọ̀rọ̀ ń pa òbí yẹn, nígbà tá a kéré, wọ́n máa ń sọ pé charity begins at home. Ní Nàìjíríà of today, àwọn òbí náà máa ń ra fóònù fáwọn ọmọ wọn lọ́kùnrin kó fi ṣe yahoo. Obìnrin, àwọn òbí ni wọ́n máa sọ pé owó o ò lọ mówó wá, o ò lọ ṣiṣẹ́ owó, o ò ráwọn ẹgbẹ́ ẹ orí lágbájá. Wọ́n encourage wọn o. I know that for a fact. Iṣẹ́ wà, wọn ò ní ṣe é, wọ́n fẹ́ ṣolóṣó lọ. Àwọn boys, wọ́n fẹ́ ṣe yahoo. Ìyáálé ilé òun náà ń gbéṣẹ́ nítorí bàbá ò sí nílé. Ó lè jẹ́ kápẹ́ńtà ni, ó lè jẹ́ bricklayer ni, ó lè lọ ṣiṣẹ́ ní north, ó lè lọ ṣe bí iṣẹ́ máa ṣe ń gbé wọn lọ. Ìyá náà, òun náà ti pancake, òun náà jáde lọ, òun náà òun lọ gbéṣẹ́ lọ nìyẹn. Trend tó wà ní Nàìjíríà nìyẹn. Èmi ní business ní Nàìjíríà, mo ti retire, máa ń lo 6 months ní Nàìjíríà or 7 or kí n dẹ̀ wá bí mo ṣẹ̀ṣẹ̀ dé ní end of May ni. Ọmọ ibi iṣẹ́ mi, mo yìí ń bá sọ lénìí lénìí, gbogbo majority ibi iṣẹ́ ló wà short of staff.
Yes, ó tọ̀ ní. Ó wà níbí báyìí lọ́dọ̀ wa náà.
Ní Nàìjíríà lèmi tiẹ̀ sọ ló wà short of staff. Àwọn ọmọdé wá títì, wọn láwọn ò ríṣẹ́. Mo ní poultry díẹ̀ kan níbi ẹ̀gbẹ́ fún jíjẹ tèmi ni o, máa fi ń tọrẹ ni o. Mo wá rán ọmọ ibi iṣẹ́ mi torí ara agric turkey mẹ́rin, mẹ́ta dẹ̀kun bẹ́ẹ̀. Mo wá sọ fún máníjà mi, mo ní mo fẹ́ kí o lọ sí farm lady yẹn. Tẹ́ bá rí lady yẹn, ọmọ kékeré ni o, maybe she's in her 30s. Mo ní mo fẹ́ kó lọ sí farm yẹn, kó lọ wo bí farm yẹn ṣe tóbi tó. Ọmọ kékeré kan ló ṣẹ̀ṣẹ̀ bí, ọmọ yìí ò tí ì pé 2 years. Nígbà tó débẹ̀, mo ní kó pè mí, ó dẹ̀ pè mí. Ah, ó ní mummy, ó gbé fóònù fún lady yẹn, ó ní ó lóun ò sí nílé, bàbá òun sick. Ẹjọ́ ẹ má ní ó pọ̀, mo kàn fẹ́ sọ instance fún yín. Ó nígbà tóun dé, ó léèyàn méjì lòun lé. Ó ní wọ́n kàn fẹsẹ̀ gbá kínní, wọn ò tiẹ̀ ṣiṣẹ́. Ó lóun dẹ̀ gbé CCTV camera síbẹ̀. Ṣé irú àwọn méjì tó lé yẹn, tí wọ́n bá máa rí wọn, àwọn kò ṣiṣẹ́ ni.
Àwa Nàìjíríà, àwọn Yorùbá, ìran Yorùbá, mi mèpè tí Ọlọ́run ṣẹ́ ni o, bí Muhammed ni o, mi mọ́. Easy money la fẹ́. We are very lazy. Yíbò ti gba gbogbo ilẹ̀ wa tán láàrin Èkó. Ẹ̀rọ ọmọ Yíbò, ọ̀gá ni ó ní chemist, á lọ pèèyàn méjì wá ní.